Kọ́láwọlé o, mo dé bí mo ṣe ń dé o. Èmi láwọ erin o ti dààmú ṣọ̀nà. Èmi ni mo gbìgbàdo ọ̀ràn sí wọn lágbàlá o. Àgbàlá ti gbó o, àgbàdo ti gbó o, aláàgbàlá ò gbọ́dọ̀ ya jẹ́. Kọ́láwọlé o, ọmọ ọkọ lógún ọmọ àlè.
Yes.
Ó rò pé mo ti kú, mo rẹ́kẹ́. Ó rò pé mo ti sùn, mo rẹ́kẹ́. Ó wá fẹ́ àgbà ìyá òṣì.
Nǹkan tó nílùú mi nǹkan nìyẹn.
Kí ló ní ṣe ọmọ tó nílùú mi?
So I'm the smallest soldier in Nigeria. Then, èmi àti Síkírù la jọ dá fújì lẹ̀. It's only he wax record before me.
Èdùmàrè fi sẹ́yìn wá gbogbo wa, lágbájá ló dá fújì sílẹ̀, ọ̀rọ̀ àwáwí tàmàdùn ló dá fújì sílẹ̀, Èdùmàrè fi sẹ́yìn wá gbogbo wa.
Ìgbà tí ìjà yẹn máa parí pátápátá ni pé ìgbà tí màmá mi kú, yòókù Wàsíù wá sọ mi pé ṣé ẹ ti pọ̀ rẹ yín? Mo ní mi pé o, mo ní mi pé. Mo ní Ẹ mo nítorí à ń jà lọ́wọ́.
Ìyẹn K1 The Ultimate.
Ó lè máa pè ní. Ó nígbà tí màmá tiẹ̀ náà kú, ẹ ra màálù, ẹgbẹ́ màálù wa. Èmi pẹ̀lú Síkírù bá lọ sí abẹ́ igi kan ní ilé wa ń bẹ̀ làbá jókòó. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe mí, mo ti dárí yẹn.
Barishoki told me, he said that at some point his father called you and said that Kola, gbogbo tá a fẹ́ ní àti ní àti lówó àti lọ́lá àti lókìkí, there is no need to be fighting anymore. And then you now said to him that irọ́ o, kí ló fẹ́ mọ̀ kọ́?
Irọ́ ló ń pa, kò sí nǹkan tó ọmọ kékeré.
Irọ́ ni Barishoki pa.
Irọ́ ló ń pa. Njọ́ kan ló sọ pé jẹ́ ká wo ẹni tó ga jù nínú àwọn méjèèjì.
Bless you,
Barisókì ó wò wá wò wá. Nígbà tá méjèèjì wá dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa. Barisókì wá ní daddy mi, àwọn daddy mi ga jù yín lọ díẹ̀, ó ní kó bàjẹ́. Lẹ́nu tó mẹ́ta ẹ̀ tún ní ti ẹ̀ Táyé Currency pẹ̀lú ọmọ mi yé again pẹ̀lú Pasuma. Báwọn bá fi ṣe bẹ́ẹ̀ kò ní dùn. Kò ní Bẹ́ẹ̀ ni.
Torí pé ọmọ aráyé ò fóòtọ́. Were you conscious? Torí wọ́n mọ́ ní táwọn bá ti wọ coma, àwọn máa ń rí oríṣiríṣi ní.
Mo rí kejì mi gan náà, àwọn èèyàn wọ́n á máa sọ Alhaji Kollington pẹ̀lú K1 Ultimate, wọ́n ń jà, wọ́n ń bára ọjà mọ́. Irú ìjà wo mo fẹ́ bọ́ mọ́ mi jà? Bó lówó kó ju ti Kárúnà lọ, èmi sì ń bà bẹ́ẹ̀. Wọ́n ní bí ọba kan bá kú, ọba kan á jẹ. Ìgbà tí Síkírù gbèsè tó lọ ló kàn mí. Táwa ló ní fújì náà tí ó dìde ní ìsìn tí ó ní òun bá kan níwájú mi. She still my wife till end of life. Bí ẹ ó wà lọ́dọ̀ ẹ nìkan, ìyẹn kan yá ló ní ìyàwó mi ni.
Kọ́láwọlé ṣe ń kà lọ o, tẹ̀lé mi ọmọge dákun má padà, tẹ̀lé mi. This show is proudly supported by FinServe Pro. Now, I always avoid using the word cheap because cheap sounds like, well, cheap. But FinServe Pro is so affordable, so efficient that it almost feels like you're getting too much for what you're paying. You know, the value that they give to you is 10 times over. Whether it's your returns, sorting out your deductions, or staying ahead of deadlines from the IRS, FinServe Pro helps you with your taxes on time, every time. So if you're an African who's living in the diaspora, especially in these United States, you need to visit www.finserv.pro. That's your number one name in taxes in the diaspora. This show is also supported by Selfony.com. Look, let's be serious. If you're not selling anything online right now, a product, a course, a service, anything that can make you money, if you have no digital product, you're doing something wrong. Something needs to change. And I get it. The headache is where to start. How do you build a website? How do you set up a payment system? How do you structure the content itself? You're not a technical person. It feels overwhelming. I know all of that. And that is exactly where Selfony.com comes in. Selfony is your one-stop solution for launching anything online. Courses, coaching, programs, digital products, services, everything. Your website, done.
Payment system done. Course hosting done. And all of it, front end, back end, all in one place. So visit www.selfony.com today. One of the reasons why I wanted to do a show on television, the Teju Babyface Show, the Teju Babyface Show Deep Dive, one of the reasons was to have an opportunity, just the dream to sit with your heroes, your musical heroes, to sing the songs back to the people who originally sang them. The musicians you heard growing up as a child. I mean, look, I know you're not sitting in my seat, but there's nothing that can describe the experience for you. And that is the privilege that I have today. We use the word living legend carelessly now. Living legend, living legend. Now, we just use it anyhow. This is one of those occasions, one of those true occasions where we're speaking to a living legend. On this one, I have the one, the only, the immortal Kebe Kwara General Professor Kollington Ayinla. This is the Teju Babyface Show Deep Dive. This is the Deep Dive. Bàbá o. Bàbá o.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ má dìde, ẹ dìde.
Bàbá o. Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ n kọ́kọ́ kọrin fún yín náà. Mo fẹ́ kọrin kan fún yín.
Ok.
Ẹ nígbà ibi ń bá kọ dé, mo wá ń wá ṣẹ́wọ́ sí yín. I will sing to you to take it from me. Look. Kọ́láwọlé o, mo dé bí mo ṣe ń dé o. Èmi láwọ erin o ti dààmú ṣọ̀nà. Èmi ni mo gbìgbàdo ọ̀ràn sí wọn lágbàlá o. Àgbàlá ti gbó o, àgbàdo ti gbó o, aláàgbàlá ò gbọ́dọ̀ ya jẹ́. Kọ́láwọlé o, ọmọ ọkọ lógún ọmọ àlè.
Yes.
Àkọláwọlé ọmọ ọkọ làyìnlá. Wélé fìyà jẹ mí, wélé fìyà jẹ mí, mo lọ́lọ́hun lókè o, wélé fìyà jẹ mí, wélé fìyà jẹ mí. Bàbá, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wálé náà. Ìdí ẹjọ́ yẹn kò ṣe é sọ.
Ìdí ẹjọ́ yẹn kò ṣeé sọ o. Ìdí ẹjọ́ yẹn kò ṣeé sọ. Ìdí ẹjọ́ yẹn kò ṣeé sọ o. Ẹ jẹ́ ká bi wọ́n o, àóye. Ẹ jẹ́ ká bi wọ́n kí ló fà bí ìjà o. Ìdí ẹjọ́ yẹn kò ṣeé sọ o.
Yé pé o ti gbàgbé ọjọ́ òun.
Tóní kan máa
Tẹ̀ ń lọ bí ìdọ̀sìn ni lórí Kọ́láwọlé, tàsìkò yìí ti wá yàtọ̀.
Ó di kẹlẹ́nu sọ́nù.
Torí tọ́wọ́.
Tọwọ́ mi bá àbàyè máa fi mú ìbọn fèrè. Ó di ká lára ṣọ́ra. Gbogbo lérí aláàrùn gba òkò dùdọ̀bálẹ̀ lọ. Ìdọ̀bálẹ̀ lẹ máa jẹ gbá.
Ìdọ̀bálẹ̀ lẹ́ máa jẹ́.
Ìdọ̀bálẹ̀ lẹ máa.
Bàbá o, ẹ̀mí ológun o.
Àmín, àmín, àmín.
God bless you, sir.
Amen.
It's so good to have you here.
Thank you.
Thank you.
Thank you.
When I was out of the country, I heard that you were sick. Pípa ara yín ò yá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bẹ̀ kan ni mo sì ń bẹ Elédùmarè pé bàbá, ẹ bá ń lọ́ra ẹ̀mí bàbá kí nǹkan tí ẹ lè jókòó. Let me be able to sit and talk to him.
I'm very okay now. I'm bouncing very well.
Oh, awesome. Lẹ́yìn yẹn, you released an album as well. You released a record.
Yes.
Yes.
Kọ́láwọlé. La, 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 la.
But that's an interesting question. The coma you went through. Do you remember everything? Torí tí n bá ń gbórin yín, when I'm listening to the songs, I wonder if I sing it with you. I mean, I was very impressed. You remember nearly all the words of the message.
Yes.
Yes. So do you remember everything?
I think so. I think so.
Really? So if I say, Kọ́láwọlé ẹni afẹ́ làwa mọ̀mọ́ o, a ò mẹ́ni tó fẹ́ ni ojú.
Ojú lárí ọ̀rẹ́ òde kùn, àwọn yẹn pọ̀ lọ́jàrà, àfi kólúwa ó gbà wá bàbá láìdé.
Ẹ iná ojú ògbúdọ̀ tí iná ojú. Mo máa ń fẹ́ bèrè àwọn ìlú yẹn, ṣé lẹ́yìn tó nílùú bá lù wọ́n làwọn èèyàn máa ń fàṣà sí ni, àbó nílùú mọ́ mọ́ tó fẹ́ lù kó tó wá lù?
Ẹ, onílù máa mọ nǹkan tó fẹ́ lù, àwọn èèyàn náà máa ń transform ẹ̀ to whatever they like.
Yeah. I ask because the most famous ones, mo fẹ́ bi yín, ṣé ẹ ti mọ̀ láti ilẹ̀? Did you know from ground that he was going to? Ó rò pé mo ti kú, mo rẹ́kẹ́ Ó rò pé mo ti sùn, mo rẹ́kẹ́, ó wá fẹ́ àgbà ìyá òṣì ṣé ẹ mọ̀ láti ilẹ̀ ni?
No.
Àbáwọn èèyàn ló ṣàṣàyẹ wá.
Àwọn èèyàn, àwọn náà ṣe àṣà yẹn jáde tó dẹ̀ wá gbàlú kan.
Ó wà.
Dàdídí dáadáa, nǹkan tó nílùú mí nǹkan nìyẹn.
Kí ló ní ṣe mọ tó nílùú mi?
Wọ́n ní kò sẹ́ni tó mọ èdè àyàn bí ẹni tó mọ̀pá ẹ̀ dání. Ẹni tó mọ̀pá ẹ̀ dání ló máa mọ n tó sọ. Nígbà táwọn wí gbogbo bẹ́ẹ̀ yẹn ni máa ní, "Ah, orí kan bọ́dì, kí ló lù sí ibẹ̀ yẹn?" Ah, wọ́n ní nǹkan tí wọ́n ń wí yẹn, ó ní ká gbà pé bí wọ́n ṣe ń wí yẹn náà ló ń ṣe lù ú.
Let's just say it was that way.
Bẹ́ẹ̀ ni, ó rò pé mo ti kú yẹn, ó gbà lù kankan kankan ni.
Yeah, okay, in fact, there were two sides. There was another side we used to sing in school. Fàdèyí tó kò dé, ẹ lọ kí. Fàdèyí tó kò bọ̀, ẹ lọ kí. Kí ló mú bọ̀ fún ẹ? Èpè gbangba. Ẹ̀gbọ́n yẹn rí.
Agbọ́rí agbọ́rí bẹ́ẹ̀, òun kọ́ ló ní mi lù mí lù. Ẹ bẹ́ẹ̀ wọ́n ti tá àmọ̀ sí yẹn, èyí tó dẹ̀ lù ẹ́ náà ni.
Okay. So, talking of orí kan bọ́dí ọmọ Àyànwálé, àwọn ń kọ́?
It's now late.
Oh my.
May his golden life rest in perfect peace.
Amen. Amen.
He was a nice boy to me. He's a drummer.
Yes, sir.
Àyàn ni, onílù ni.
Yes, sir. I think about that when I think of musicians. Tí n bá ń gbọ́ àtẹ̀yìn àti bàbá commander tí máa ń sọ orúkọ everybody, I wonder, are all these people alive? Are most of them alive? Are some of them alive?
Yes.
Bímpé mọ́níjà ńkọ́?
It's late too.
Ah. How do you feel when those things happen and then you listen to the records, 31 where you praise them and you know some of those people are gone now?
I feel touched. I feel touched. Because Adebimpe was a good manager.
Oh.
He's a good manager. Yes.
Kọ́láwọlé ààrẹ àgbáyé, world president, world president.
Ah, ó tún rán mi létí.
Oh, that was look, Baba. I first of all, let me say that my favorite album of yours. Most people will think that it will be maybe Ijo Yo-Yo or something. My favorite album of yours is the one I just sang, Message. That album is, I don't know why, but album yẹn bẹ́ẹ̀ mi ṣe gbà is different. Bẹ́ẹ̀ ṣe kẹ̀ bá ń bá mi tọ́jú Síkírù Olúgbò.
Olúpo.
Olúpo ni Àyìnlá Síkírù mi Olúpo mi, Báńkì Wàhábì mi Olúpo mi, Muhammadu Tèrè ọmọ Olúpo. It was amazing. But it was in the same album you sang Káwòrán ni wọ́n o, bó jẹ́ yẹn ló ń dùn ẹ́ o, kò sẹ́ni tí ò bá wí. So which leads me to my next question. Now, Daddy, you know I spoke to Barry Showkey. And he said that, as you have said many times, that you and his late father, the legend, the phenom, Sikiru Ayinde Barrister, were best friends. And you know, man, so kẹ́mọ́ ti sọ̀rọ̀ méjì, ẹ sọ pé ìkejì mi, my other, my best friend, my soulmate, my musical soulmate, ìkejì mi. So I asked him, I said, "Ah, gbogbo ìkejì mi t'Alhaji máa ń sọ, this is my best friend, my best friend. But they were always fighting now." Then he said, Barry Showkey said that no, you weren't always fighting, that everything, all of that was or were marketing gimmicks.
Yes.
Wípé mọ̀ọ́mọ̀ ṣe ni. It is true.
Yes. He said the truth. Èmi àti Síkírù la jọ dá fújì lẹ̀. Èmi pẹ̀lú ẹ̀ la jọ dá fújì lẹ̀. It's only he wax record before me. That's it.
So gbogbo ìtẹ́ ẹ̀ sọ ẹ pé Èdùmàrè fi sẹ́yìn wá gbogbo wa, lágbájá ló dá fújì sílẹ̀, ọ̀rọ̀ àwáwí tàmàdùn ló dá fújì sílẹ̀, Èdùmàrè fi sẹ́yìn wá gbogbo wa. So eré lẹ̀ ń ṣe, marketing gimmicks ní ẹ̀yìn àtọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Kì í jọ bẹ́ẹ̀ ń gbogbo ìgbà ni. Because we don't know where to draw the line.
Ní àwọn eléyìí á pè wá, á parí ìjà fún wa, tọ̀hún á pè wá, á parí ìjà fún wa.
Bẹ́ẹ̀ni.
Eléyìí á
Deputy governor of Lagos lábẹ́ Jákàndé, wọ́n pè yín, Wọ́n parí ìjà fún yín.
wọ́n pè wá. Parí ìjà fún wa. A kàn ń ṣe.
So at the time táwọn èèyàn máa pè yín parí ìjà yẹn nínú ẹ̀yin méjèèjì, ẹ mọ̀ rẹ́rìn pé àjà.
Àjà ẹ Síkírù ló sọ báyìí, ẹ Kọ́lá ló sọ báyìí.
Kíní kan ló sọ báyìí. Ìgbà tí ìjà yẹn máa parí pátápátá ni pé ìgbà tí màmá mi kú, Síkírù wà l'Amẹ́ríkà, èmi, Wàsíù pẹ̀lú gbogbo àwọn onífújì yòókù. Wàsíù wá sọ mi pé, ṣé ẹ ti pọ̀ rẹ yín? Ah, mo ní mi pé o, mo ní mi pé. Mo ní Ẹ, mo nítorí à ń jà lọ́wọ́.
Ìyẹn K1 The Ultimate.
Ah, ó lè máa pè ní. Ó nígbà tí màmá tiẹ̀ náà kú, ẹ ra màálù, ẹ gbé màálù wá, ẹ ṣe bó. Ó ní kó náà wá pè kótà tiẹ̀. Mo ní sọ́kè. Òun náà wà ń bá pè é, ń bá sọ fún un. Tó bá ní kódà òun ti gbọ́, òun máa dé ńjọ́ báyìí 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 báyìí. Gbogbo onífújì wọn wà parapọ̀, wọn wà nulẹ̀ mi. Wàsíù kànáàkànà, wọn bá lọ pàdé ẹ̀ ní airport, wọn ṣáà mú bọ̀ nílé mi, wọn dẹ̀ mú dé báyìí. Wàsíù ní gbogbo ẹ̀yin ọmọ ẹ kúrò kúrò mbẹ, ẹ fi hàn bàbá méjèèjì lẹ̀, ẹ jẹ́ kán lọ parí ọ̀rọ̀ wọn fúnra wọn. Gbogbo wọn bá kóra wọn kúrò báyìí. Èmi pẹ̀lú Síkírù bá lọ sí abẹ́ igi kan ní ilé wa ń bẹ̀, làbá jókòó. Ó bá ní kó la gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe mí, mo ti dáríjì yẹn. Ẹ mo ní gbogbo ẹ̀ṣẹ̀ tí wọn náà ṣẹ̀ mí, èmi náà ti dáríjì yẹn. Mo wọ láti ìyá ìlú òkè, mo dáríjì yẹn. Èmi náà mo wọ láti Ṣìfáwù, mo dáríjì yẹn. Bíjà ṣe parí ń jọ yẹn nìyẹn.
But ìjà wo ló parí nígbà tí ò sí jà, nígbà tẹ ní gimmick?
Kò sọ́jọ́ tá máa ro, kò sẹ́jọ́ tá máa ro, kí ló ṣe ń pè é, kò sẹ́jọ́ tá máa ro dé, ìwọ ló máa ń ṣe báyìí, ìwọ ló máa ń ṣe báyìí, ìwọ ló máa ń ṣe báyìí. Ẹ ṣe parí ìjà.
Torí mo fura wípé bó tilẹ̀ jẹ́ wípé even though you came together and decided it was going to be marketing gimmicks, kò sí bí ìkùnsínú díẹ̀ ò ṣe ní máa wọ̀ ọ́.
Ìkùnsínú máa wà. I forgotten that area.
Yes, ìkùnsínú, even though we agreed to be doing it, but ó ní bó ṣe bú mi, mo mọ̀ pé eré ni òun mo sọ fún ọkọ ọmọ bú mi, ṣùgbọ́n ó ní bó ṣe bú mi, ah, pé ilé wa pọ̀, ah, kí ló wá dé, ah, kí ah. So ìkùnsínú ti wọ̀ ọ́, àbí?
Ìkùnsínú ti wọ̀, business rivalry gidi ti wọ̀.
So fẹ́ni tó ń gbọ́ kínní, ìjà wà ṣùgbọ́n jà ò sí. Ó fẹ́ jọ́ ṣùgbọ́n kò fẹ́ jọ́ mọ́, torí Barisókì sọ, Barisókì told me, he said that at some point his father called you and said that, Kọ́lá, wo gbogbo tá a fẹ́ ní àti ní, àti lówó, àti lọ́lá, àti lókìkí, there is no need to be fighting anymore. And then you now said to him that irọ́ o, kí ló fẹ́ mọ̀ nǹkan?
Irọ́ ló ń pa, kò sí nǹkan tó ọmọ kékeré.
Irọ́ ni Barisókì pa.
Irọ́ ló ń pa. Ìgbà bí òun náà ló ń sọ gbogbo ẹ̀. Ọ̀dọ́ Síkírù máa mú wá sọ́dọ̀ mi. Tó bá ti ń bọ̀, ó máa mú dání, ó máa mú dání. Njọ́ kan ló sọ pé jẹ́ ká wo ẹni tó ga jù nínú àwa méjèèjì.
Ẹ̀yin àtàwọn.
Ẹ mi pẹ̀lú ẹ̀. Kí náà ṣe ń korúkọ ọmọ yìí, Barisókì, ó wò wá wò wá. Nígbà tá méjèèjì wá dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa, Barisókì wá ní, "Daddy mi, àwọn daddy mi ga jù yín lọ díẹ̀." Ó ní kó bàjẹ́.
Ẹ dákun, how old were you at this time, ẹ̀yin méjì? Ọmọ bí ọmọ ọdún mélòó lẹ́sẹ̀ ń gbà ẹ̀?
Ẹ̀yin a ti dàgbà báyìí náà.
Lẹ́sìn wọn ra yín.
Ẹ a ti dàgbà. Àwa dẹ̀ wọlé tán, àkàn dẹ̀ wọnú orí ni, à jẹun, a tó padà síta. Àwọn èrò sọ wọn ń wò wá. A ní kàn jẹ́ kàn yẹn wà níbi tán wà yẹn, àwa wọnú ilé lọ. Èmi pẹ̀lú Síkírù a close gan o. Gbogbo ohun tó ti wá ṣe, tèmi náà ti ṣe, àjọ wa pàpà, a máa rojọ́, a máa sọ gbogbo ẹ̀, a máa sọ.
Yeah. But mo fẹ́ ó ní, there are two questions I want to ask you. First of all, ẹ jẹ́ n kọ sílẹ̀ ẹyọ kan kí n má gbàgbé kejì. Ṣé ẹ feel wípé even though eré lẹ fi ń ṣe, you were just having fun, and even though it was also fight sometimes. Ṣé mọ̀ pé àwọn ọmọ kékeré, àwòkọ́ṣe ni wọ́n máa ń wo àgbàlagbà. So the younger Fuji musicians did not know the source or the origin of your marketing gimmicks. They thought it was real fight. So do you feel, in a way, with all due respect, I feel you are responsible, you and your late friend, you are responsible for the infighting that is in Fuji at any point in time. Torí báwọn olóṣèré wa nísìnyí, báwọn ṣe bá a látọwọ́dọ́wọ́ nù, so nígbà táwọn bàbá wa ti ń ṣe.
Ẹ̀ẹ̀kan tó fà ni pé àwa náà bá lọ́wọ́ àwọn bàbá wa ni.
Tọ́.
Kọrin síwájú.
Ẹ yẹ, ẹ̀yin náà yẹ fún wọn, ẹ yẹ fún wọn.
Ẹ Sàká.
Ẹ Sàkálà wálé.
Bàbá Lẹ́gbàá, Bàbá wa ní Jẹ̀búgbó, Haruna Ìṣọ̀lá, Lẹ́tà Àyìnlá Ọmọwúrà, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, àwọn náà ti bára wọn jà, bára wọn jà, gbọ́dọ̀ yàrá dẹ̀ tún parí ẹ̀ fúnra wọn.
Yes sir.
Ó tún kù Sunny Adé àti Ebenezer Obey. Bó ti ń kó kéré mọ́ wàá sábàgbà náà.
Ah, Sunny Adé o, Sunny Adé o, Sunny Adé mi o, ọ̀rọ̀ ìjà láàrin èmi pẹ̀lú Sunny Aládé tí Ó ti parí.
Ó ti parí. Ogun mọ́ Ìjà máa ti tán.
Kó sọ ọ̀tẹ̀ mọ́ o. Yes, bẹ́ẹ̀ ni.
Àwọn náà ṣe tí wọ́n jà tí wọ́n parí ẹ̀. Lèmi pẹ̀lú Barrister tó náwó gan, àwa tó fi lẹ̀ làwọn ọmọ wa náà tó mú Òṣùpá, ọmọ mi kàṣe ń pè é Pasuma, ọmọ ìyàwó ànábì, àwọn náà tó bẹ̀rẹ̀ tiwọn, àwọn tó ṣe, àwọn náà ti parí ẹ̀. Lẹ́nu tó mẹ́ta ẹ̀ tó ní ti Táyé Currency pẹ̀lú ọmọ mi yé again pẹ̀lú Pasuma, Ọlọ́run ti bá a parí yẹn náà ní Mẹ́kà.
So àti dúró de the next one báyìí pé kò lè tán.
Gbogbo Yorùbá music, lówe lówe ló ń lọ.
Là ń lùlù àgídìgbò, bẹ́ẹ̀ ni bàbá.
Báwọn bá fi ṣe bẹ́ẹ̀, kò ní dùn.
Torí pé ọmọ aráyé ò fóòtọ́.
Bẹ́ẹ̀ ni, kò ní dùn. Wọn bá dẹ̀ ti ṣe dáadáa, àtúnparí ẹ̀, wọ́n tún continue normal.
You are correct, sir, torí nínú gbogbo orin yín tí mo lè kọ, ìwé tí mo mú. Orin tí mo lọ ẹ̀sìn wájú ọjọ́ òun tó lòun gba fọ́ọ̀sì tó sáré egéle, ó sáré títí kò lè wẹ̀yìn mọ́, ẹṣin bá ṣubú lulẹ̀, kọ́ láwọlé kọjá lọ, ìgbéraga tí wọ́n lulẹ̀, ẹ̀yìn náà wà gédé, ẹ̀yìn náà wà gédé.
Oníkọ́lá ọ̀lẹ́, mo lọ mo bọ̀ mo dé, ẹ bá mi yọ̀ ọ́, mo lọ mo bọ̀ mo dé, Ọlọ́run ni.
Èyí tẹ́ ẹ ṣe kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, mo rí lẹ́yìn tẹ́ wọ coma yẹn.
Bẹ́ẹ̀ni.
Were you conscious? Torí wọ́n mọ́ ní táwọn bá ti wọ coma, àwọn máa ń rí oríṣiríṣi ní.
Mo rí kejì mi gan náà. Ah, oníkọ́lá, kí ni wá ṣe ń bí? Ó ní kí n padà sílé, kí n padà gbogbo. Mo ní fẹ́ jẹun, ó ní kò sóúnjẹ ń bí. Ó ní kí n ṣá padà, kí n lọ mójútó fújì. Ìgbà tí wọ́n á jí, wọ́n á wé, kí ni mo wá ṣe ń bí? Kí ni mo ń ṣe ń bí? Wọ́n ní ilé ìwòsàn mo wà táwọn ń tọ́jú mi. Ah, mo wá ń ké, mo ní ah, ah, mo gbogbo èèyàn wá pọ̀ lọ rẹpẹtẹ. After 7 days tí mi ò lè jẹ, tí mi ò lè mú, lọ́wọ́ ṣé, mo dúpẹ́ o. Ah.
I saw that. So I said it at the beginning.
Yes.
When I heard you were sick, because I was in America. Ah, mo ní mo ti torí mo ti ń dára mi lẹ́bi over the years nígbà COVID ká mi mọ́. And I've said it on this program several times pé kí ni mo wá ipa àwọn ọ̀run wọn tàn mí wá bí ni o. Wọ́n wá fi COVID sẹ́mi mọ́ pé bàbá yìí tí mo ní mo fẹ́ interview yìí, Ọlọ́run bá ń dẹ́mi rẹ̀ sí i. In ló ti ń sàárẹ̀ yìí o. In ní sàárẹ̀ yìí o, mọ́jọ sọ́lẹ̀ o. So when I now saw the song, "Mo lọ mo bọ̀ mo dé, ẹ bá mi yọ̀," I was like, book a ticket.
Mo lọ mo bọ̀. Ọlọ́run ní.
I'm booking a ticket to Nigeria almost immediately. Mo dúpẹ́ pé mo bá yín láyọ̀. Ọjọ́ yín ó dalẹ̀. Ẹ ní ṣàìsàn mọ́. Nígbà bá wù yín lẹ́lọ.
Àmín.
Ẹ̀yin gangan lẹ́sọ̀ọ́ lẹ̀. Bọ́rọ̀ yín ó ṣe rí nù.
Àwọn èèyàn wọ́n á máa sọ Alhaji Kollington pẹ̀lú K1 Ultimate, wọ́n ń jà, wọ́n bára ọjà mọ́. Irú ìjà wo mo fẹ́ bọ́ mọ́ mi jà? Irú ìjà wo ni ọlọ́mọ ṣe yàn lágbáyà?
Àmín.
Irú ìjà wo mo fẹ́ bọ́ mọ́ mi jà? Bó lówó kó ju ti Kárúnà lọ, èmi sì ń bà bẹ́ẹ̀. Ọlọ́run ló fún ní, ló gbé lágbèéga, ló gbé sókè yẹn, Ọlọ́run rẹ̀ ní rẹ̀ ńlẹ̀.
Àmín.
Torí pride is a big pride to me tí Wàsíù bá ń ṣe gbogbo orun tó ń ṣe tó dúdú. Bí Ọlọ́run ò bá ṣe bẹ́ẹ̀ yẹn kọ́, gbogbo àwọn onífújì á wà bákan náà. Àmọ́ Ọlọ́run ti gbé sókè, ó ti mú tayọ. Irú ìjà ọmọ afẹ́ máa bá irú ọmọ yẹn jà? Ah, ọlọ́mọ jẹ láéláéláéláé láéláé, kò sí jà. Ìjọ tó bá ń kó wà lémi, òun ló ní bàbá ẹ̀. Bí ó sì ti wà kọlọ́jà máa tètè pa wá.
Àmín.
Anytime tó bá wù mí, èmi náà lè lọ ilé ẹ̀. Mo ti lọ ọbẹ̀, mo ti lọ ọbẹ̀, mo ti lọ ọbẹ̀. Kí ló máa fàjà láì pẹ̀lú ẹ̀? Kò gbàyàwó mi, mi ò gbàyàwó ẹ̀. Ọmọ mi ni. Gbogbo tó yẹ pé gbá ní ẹ Wàsíù, ká ní pé mo fẹ́ mọ́tò báyìí, gbé wá fún mi. Ó ti wà nípò yẹn, ó ti wà ní position yẹn. So àwọn èèyàn máa ń sọ̀sọ̀kúsọ tójú wọn ò tó tí wọn mọ̀. Wàsíù is my son. Ọlọ́run dẹ̀ ti bless ẹ, Ọlọ́run ní rẹ̀ ńlẹ̀ mọ́.
Àmín. Àmín. Àmín.
Gbogbo onífújì pátápátápátá, gbogbo yín ni mo ń àpìsí, ẹ má bára yín jà mọ́.
Ẹ má bára yín jà, àti tiwa ti wà dáadáa, ẹ ti lówó, ẹ ti nílé lọ́nà, gbogbo ọmọ yín ti di lọ́ọ̀yà, dókítọ̀, what else? Kí la tó tún fẹ́ dà? Kí la tún fẹ́ dà? Irú ìròyìn tí gbé bá tiẹ̀ tọ́jọ́ bá dalẹ̀ náà, irú ìròyìn wo mo fẹ́ lọ fún Síkírù lọ́hùn? Wọ́n ní bí ọba kan bá kú, ọba kan á jẹ. Ìgbà tí Síkírù gbèsè tó lọ ló kàn mí, torí mi pẹ̀lú ẹ̀ lájọ́ mu. So táwa lọ ní fújì náà tí ó dìde ní ìsìn tí ó ní òun bá kan níwájú mi. Ọlọ́run jẹ́ kí gbogbo kí n pẹ́ fún gbogbo yín.
Àmín.
Ẹ̀yin náà pẹ́ fún mi.
Àmín, àmín.
Inú mi dùn o.
Yes sir.
Ẹ má jẹ́ kó síjà ńlẹ̀ fújì ẹjọ́ lọ́lọ́.
Yes, sir. Yes sir.
Mo fànábì Muhammad sallallahu alaihi wa sallam, mo fi bẹ̀ yín.
Yes sir. Yes sir. Yes sir.
Ṣeun.
Yes sir. Yeah, the second thing, ohun kejì mo fẹ́ bí tí mo ní mo kọ́lẹ̀ ni pé ọmọ ń yà mí lẹ́nu. Báwo lẹ ṣe máa ń ṣe náà, ẹ̀yin àtọ̀rẹ́ yín? How were you doing it? Ṣé mo pé ọ̀tọ̀ ni kí àjọ mọ́ kọrin, kọjá pé bóyá wọ́n kọ orin, you release a record, ayé gbà, èmi kọ, ayé ọ̀gbà. That was never the case. Bí kan ṣe ń gbé sílẹ̀ tó ń di nǹkan, nìkejì ń gbé sílẹ̀ ní ń di nǹkan.
Gbogbo wọn dẹ̀ ń gbà.
No, let me give you a very good example. Ngbà Alhaji Ababi ṣe ń gbé Fuji Garbage one, two, three, lẹ́ ń gbé Rọ́pọ̀pọ̀, Megasa, Yoyo ní gbogbo ẹ̀ ń wọlé tẹ̀ra. I'm like, báwo, kí ló ń ṣẹlẹ̀? Ah, ṣé ẹ mú kọ́ bọ́ ni? How was it that that was happening?
Ọlọ́ni, ọlọ́ni. Wọ́n ní àwa oníkankan lẹ́ẹ̀mẹ́fà ẹ̀wájú fújì rọ́pọ̀.
Kẹ́dìdì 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 kẹ́dìdì, ẹ wo that's all.
Ọmọléèwé máyọ̀ ẹ̀wájú fújì rọ́pọ̀pọ̀. Fújì rọ́pọ̀pọ̀ ó dùn ún jó. Fújì rọ́pọ̀pọ̀ ó dùn ún jó. Ọmọge tó ń jó yẹn, ó bòun ẹ̀ ó fàyà jó. Ọmọge tó ń jó yẹn, ó bòun ẹ̀ fi kébé jó. Ọlọ́mọge sọ ní rẹpẹtẹ o.
Ta ló ní bọ̀kọ̀tọ̀ o? Àlàyé tó wọjà káàdì, ẹ̀yin òpékè bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Àbà.
Ẹ̀yin ọ̀pá káfẹ́ sọ gbé, ta ló ní ìkébè o? My dear o, my dear o, jẹ́ ká lọ sáàgò Collins, ká lọ mú jójó.
Tó bá bá mi jó,
tọwọ́ bá lè débẹ̀, 1,000 ní péré. 1,000 ní péré, bàbá o. Ṣé wọ́n pé dọ́là mọ̀mọ́ fi ń bọ́ àwọn staff mi ní lọ́kọ̀ọ̀kan pé wo wá, ọ̀lẹ ò lè gbèlú wa.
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 Aago 5 làwa ń jí, aago 8 lọ̀lẹ ń jí.
Aago 8 lọ̀lẹ ń jí.
I love ṣe record yẹn dọ̀la, Isaac Alamu Councillor.
Tó bá.
Isaac, oh, I love, I love, I love. So bẹ́ẹ̀ ṣe ń gbé ilẹ̀ ń gbé fúnra wọn one after, you were just, you're magnificent. So I wonder, I say, ṣé àwọn ọmọ yín nu Fuji who are now masters themselves, gbogbo àwọn tẹ́ ti dárúkọ yìí, with all due respect to them, I wonder, ṣáwọn ọmọ yìí, with all due respect again, ṣé wọ́n ń sanjọ́? Torí ṣé wọ́n ń sanjọ́? Because I mean, tí ó bá sẹ́yìn ni, tí ó bá síṣu ni, àbámọ́mọ́ tá ń pè níyàn.
Some of them are doing better. Some of them are doing beautiful better. Why the remaining coming ones, they will emulate their seniors to do more better again.
Okay.
Òjò yóò ṣùrùrù ẹsẹ̀ ní mẹ́gbẹ̀ẹ́ àrọ̀ sí o. Èmi mà dìná yún ẹsẹ̀ ní màá bí nẹ́hàn là o. Àti ayé ni a mọ̀ ẹsẹ̀ ní mẹ́gbẹ̀ẹ́ á lọ o. Ẹja má ti bú mi o, alẹ́ má ti ilẹ̀ o.
Kọ́lá wọlé o, mo ní mo dé, mo ṣe ah, bàbá o, bàbá o, tọ̀ ó wù kan. Oh, Barrister went to look for you in Èbúté Mẹ́ta.
Yes.
Kọ̀ọ̀kan wọn rí yín bẹ̀.
Ekoko.
Lọ́ba trace yín wá sí Abẹ́òkúta, lọ́ba bá yín bẹ̀.
Bá wá sábẹ́òkúta. Bàbá mi.
Ọdán fìlà wò.
Ah.
Ó ṣe gẹ́gẹ́.
Ó ṣe gẹ́gẹ́, ń dán o, ń ṣe gẹ́gẹ́.
Bó ṣe join ní bó ṣe darapọ̀ mọ́.
Ní bá lọ sí recruiting field náà bá mú.
Tọ̀.
Jẹ́jẹ́jẹ́ ńgbà tó parí practice, ẹ ẹ ṣe practice náà, tó parí training, wọ́n ṣe gbé lọ nìyẹn.
So ọwọ́ ìgbà táwọn lọ ni wọ́n fi lọ fojú ra ogun.
Ah, tó tójú ẹ̀ rí ìròyìn tó rò fún mi.
Wọ́n kọnu record Òkè Àgbà, mo fojú ra ogun ní bó wọ́n tiẹ̀ ṣe pé náà, ilẹ̀ Ibo mọ́ nǹkan kan.
Ilẹ̀ Ibo mọ nǹkan kan ni. Wọ́n dẹ̀ retain mi sábẹ́kúta. Èmi ń ké wọ́n retain mi because the most disciplined barracks, Abẹ́òkúta ní depot. Ah, nígbà tó máa fi tọ́sẹ̀ 3 inú àtàjọ jáde, àwọn platoon mate mi tán ti kó lọ sójú ogun, ìkan ti dé pẹ̀lú apá kan.
Ah, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Apá kan ni.
Apá kan ti já lójú ogun.
Ti já kúrò lójú ogun. Ó ní ká yá jókòó yín jẹ́jẹ́ bí ni o. Ẹ̀rù wa ń bà mí. Ọdún yẹn dé, mo bá bẹ̀rẹ̀ sí kọrin, mo lẹ́tẹ̀nu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà láti ilé, láti bí, láti gbogbo ẹ̀. Ẹ dìde, ẹ dìde o, nítorí Ọlọ́run, ẹ dìde, ẹ mú sàárì jẹ pápá pápá. Táwọn yẹn bá jáde nílé wọn, tá bá ṣílẹ̀kùn, Kọ́lá, Kọ́lá ló ń kọrin, Kọ́lá ló ń kọrin, Kọ́lá ló ń.
Ẹ Kollington kan, Sàláwà kan ni bẹ́ẹ̀ mi ṣe gbọ́njú bá a nu. Àmọ́ mo rí i pé bàbá ìyá ni yóò lo bàbá gbó, bàbá ni yóò lo màmá gbó. So, bẹ́ẹ̀ ṣe ń ṣe nu. So what happened? What started? What happened? Where are we now?
She's still my wife till end of life. Bí ẹ ó wà lọ́dọ̀ ẹ nìkan, ìyẹn kan yá ló ní ìyàwó mi ni.
Kọ́láwọlé ṣe ń kà lọ o, tẹ̀lé mi, ọmọge dákun má padà, tẹ̀lé mi. Thanks for watching the show once more. So before you go, I've got something very important to say. If you have enjoyed what you watched, first of all, again, thank you. But guess what? What you saw was just an excerpt, and you probably saw those graphics already. What you saw was just a part of the episode. To watch the full episode, you need to join this channel and become a member. Now, subscribing is very important. So please hit that subscribe button if you haven't done so. But joining makes you a part of the family. It means you get access to the full episodes, bonus content, and you get priority when we drop new things. So just look below this video or in the description to see how to join. It's quick, it's simple, and it helps us keep creating content that matters. And for those of you who have asked how you can support us financially, because we get that every week, we appreciate you deeply. So if you'd also like to support us, just click on the link. There's a PayPal link in the description below. Click on it. And again, thank you. We also want to appreciate Kehinde Onabanjo of Finesse Events and Whitestone Event Center on Billings Way in Oregun. Thank you. Also, Dr. Precious Oshideko and Dr. Damola Oshideko. And of course, everyone who has watched and shared the show. Again, please share. Your love and support mean the world to us. So again, subscribe. Then after subscribing, join the channel. And if you feel led to support, feel free to do so. We're building something powerful here, and you are a part of our community. So I'll see you on the next one.